Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tó ti ń jẹ́ kàtàn kan tó fẹ́ kọ̀yàn galẹ̀, Imam Yunus Olúṣínà Ayílára Toliat Ayílára kejì, ó mà ti sọ̀rọ̀, ó ti ṣe ìkìlọ̀ ránṣẹ́, ó ti sọ̀rọ̀ lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, tí bàbá náà tó sì ti tú àṣírí lórí ẹ̀sùn tó fi ń kàn wípé kò sóòótọ́ nínú ẹ̀ o, àti pé láti àsìkò yìí lọ òun ò ní fọwọ́ lẹ́rán mọ́ lórí gbogbo ẹnikẹ́ni tó bá tó fẹ́ máa bá òun lórúkọ jẹ́ lórí ọ̀rọ̀ náà, àti pé òun ti pa gbogbo àwọn agbẹjọ́rò òun láṣẹ láti máa gbé ìgbésẹ̀ lórí gbogbo àwọn tí wọ́n bá tún gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri nípa òun lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ rántí pé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí, ìyẹn the 15th of May 2026, ìní àwọn afẹ̀míṣòfò ni wọ́n máa ya wọ abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, èyí tí wọ́n ń pè ní Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà, tí wọ́n wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 39, 39 pupils, èyí tí ọmọ kéékèèké pọ̀ jù nínú wọn àti olùkọ́ bíi méje gbé. Bó ṣe jẹ́ pé lásìkò tó ń ṣiṣẹ́ bí yìí, wọ́n yìnbọn pa olùkọ́ kan tó fẹ́ sá lọ mọ́ wọn lọ́wọ́, Joel Adéṣíyàn. Nígbà tó sì kó wọn dé inú igbó, níṣẹ́ ni wọ́n tó dúńbú olùkọ́ míì tí òun jẹ́ Michael Oyedokun. Ṣá o, láti ìgbà náà títí di àsìkò yìí ni ọ̀rọ̀ yìí ti di ariwo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, táwọn èèyàn ń fa ìbínú yọ nítorí pé ìlú ẹ̀ kò ṣẹlẹ̀ rí nínú ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ àti nínú ìtàn ilẹ̀ Yorùbá kan lọ jí àwọn ọmọ iléèwé rẹpẹtẹ kó lásìkò tí ètò ẹ̀kọ́ tó ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀. Ṣá o, níṣẹ́ ni àwọn kan máa ń gbé ìròyìn kiri wípé ara àwọn tí wọ́n lọ pe àwọn báńdíìtì àti àwọn afẹ̀míṣòfò wá sí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára wà, àti wípé nítorí bàbá náà wà lára àwọn tó ń béèrè fún òfin sharia, ìyẹn òfin àwọn mùsùlùmí, ló jẹ́ kí àwọn báńdíìtì àtàfẹ̀míṣòfò náà kan wọlé sí ìlú Ògbómọ̀ṣọ́, kan sì máa béèrè lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àwọn fẹ́ òfin sharia ní ìpínlẹ̀ Ọ̀yọ́, káwọn lè fi àwọn tí àwọn jí kó sílẹ̀. Ṣáà nínú àtẹ̀jáde tí Imam Yunus Toliat Olúṣínà Ayílára fi síta, ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ló jẹ́ kó di mímọ̀ pé bàbá ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ àti ìbanilórúkọjẹ́ ní gbogbo ọ̀rọ̀ táwọn kan ń sọ kiri náà, ìpè bóyá òun wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò tó jí àwọn ọmọ náà gbé tàbí pé òun ṣe agbódegbà fún wọn. Imam Yunus Olúṣínà Ayílára ni ẹni tí orí ẹ̀ ò bá fọ́, tọpọlọ ìdí tójú òdùn tétí òdi, ó yẹ kó ti gbọ́ ọ́nú gbogbo àwọn wáàsí tóun ṣe láìmọye ìgbà bóun ṣe máa ń tako àwọn afẹ̀míṣòfò. Kódà bàbá náà ní ibi tóun lè mọ́ wọn dé, òun ti sọ pé ìtàn bá wádìí nínú wọn tán rí i pé afẹ̀míṣòfò báńdíìtì ni, pípa ló máa yẹ ká máa pa wọ́n dànù. Ó ní báwo wá ni òun yóò ṣe jẹ́ alátìlẹyìn irú àwọn yìí? Ṣùgbọ́n tí bàbá náà ní láti àsìkò yìí lọ, òun ò ní fi ọwọ́ lẹ́rán lórí gbogbo àwọn àròyìn bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá ti pariwo rọ́bẹ̀ mọ́ òun, òun yóò máa fi ọwọ́ òfin, òun yóò máa fi gbé wọn ní.